Èmi ó máa yìn ọ́, èmi ó máa gbé ọ ga. Èmi ó máa yìn ọ́ bàbá, èmi ó máa gbé ọ ga. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga. Ọlọ́run ìyanu, ọba tó pọ̀ nípa àti agbára, gbègbènìkì àgbàlagbà, bàbá ẹ̀rù, ọba elétí igbó ògbàròyé, ògo ni fún orúkọ yín o, ògo ni fún orúkọ yín o. Ó yá, ẹ jẹ́ ká gbàdúrà. Gbogbo ọkàn tó bá mọ̀ pé òun kò ju Ọlọ́run lọ, gbogbo ọba tó bá mọ̀ pé òun kò ju Ọlọ́run lọ, gbogbo ìjòyè tó bá mọ̀ pé òun kò ju Ọlọ́run lọ, gbogbo olórí ìlú tó mọ̀ pé òun kò ju Ọlọ́run lọ, ṣé ẹ̀ ń wo fídíò yẹn? Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́n, àdúrà tá a fẹ́ gbà nìyẹn. Ogun alẹ́ ni má dẹ̀yìn. Mo kí ni mo wí? Ogun alẹ́ ni má dẹ̀yìn. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Nígbà tí Mósè kó àwọn ọmọ Ísírẹ́lì tó kó wọn kúrò ní ilẹ̀ Íjíbítì, òun lẹ̀ ń wò yẹn, òun ni wọ́n ń lọ yẹn. Ṣé ẹ ti rí Fáráò? Fáráò tó fẹ́ tẹ́, Fáráò tó ní kò sí Ọlọ́run, Fáráò tí kò dá Ọlọ́run mọ̀, Fáráò la òun la yàn gẹ́gẹ́ bí ogun alẹ́ ni má dẹ̀yìn nínú ayé ẹ̀dá. Tá a bá fi ọ̀rọ̀ Fáráò bú, kò máa pọ̀ ju Fáráò tó wà nínú ayé ẹ̀. So ti rí bẹ́ẹ̀ yẹn, ó ń pète ogun sí Ọlọ́run, ó ń pète ogun sí Ọlọ́run. Bí àwọn ọ̀tá ṣe ń pète ogun sí ẹ tí wọ́n ti gbàgbé pé o ní Ọlọ́run, má sùn, dìde lówùúrọ̀ yìí. Ó yá, jẹ́ ká jọ gba àdúrà. Àdúrà ló lè ṣe. Àdúrà náà ní agbára Kìrìsìtẹ́nì. Ta ló sọ pé Ọlọ́run ò ṣe bẹ́bẹ́ bíi tàtijọ́? Ọlọ́run sì ń ṣe. Àwa la lazy, bẹ́ẹ̀ ni àwa la yọ̀lẹ. Ó yá, dìde lórí ẹsẹ̀ kó jẹ́ ká jọ gba àdúrà ìṣẹ́jú 10 yìí. Ọlọ́run àṣẹ o. Ṣe é ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣe é rí Fáráò ní pẹ̀lú kẹ̀kẹ́ ogun ẹ̀, inú ẹ̀ ń dùn. Gbogbo orú ogun bẹ́ẹ̀, orúkọ Jésù, mo fi bú nínú ayé wọn. Tọmọtọmọ, mo fi bú nínú ayé wọn. Tayataya, mo fi bú nínú ayé wọn. Tí ọkọtọkọ, mo fi bú nínú ayé wọn. Tí gbogbo dúkìá tí wọ́n ní, mo fi bú nínú ayé wọn. Ọlọ́run ìyanu, Ọlọ́run àṣẹ, ẹ wo ogun yẹn bó ṣe ń ṣẹ́. Ẹ rí kò máa ní táìmọ̀ ń rí yẹn, kì í máa ṣe nǹkan kékeré. Ó lè dàbí sinimá lójú yín, ṣùgbọ́n Ọlọ́run ń pàṣẹ, Ọlọ́run ń sọ̀rọ̀. Ẹ rí pé Ọlọ́run dúró. Fáráò wo Mósè lọ́ọ̀kan, ó ní lẹ́ni, ó ní ẹ follow ẹ, ẹ tẹ̀lé kẹ́ ẹ lọ destroy ẹ níṣẹ́jú kan. Ohun tó ń rò lọ́kàn rẹ̀ ni wípé bó ń ṣe sọ yẹn bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run kì í dójú tẹ̀dá. Tó o bá ti dóríta kò yé mi mọ́, tó o dóríta mi ò understand, tó o dóríta kí ni kí n ṣe, má dàrá ẹ láàmú, má pokùnso, ìyẹn kọ́ ló kàn. Ìwọ kàn dúró nínú ẹ̀ṣẹ̀, pàṣẹ Nínú ìrọ̀rùn Ọlọ́run pé Olúwa, ẹ̀yin lẹ dá mi, ó sá nírísì tẹ́ ẹ dá mi, ṣe bẹ́ẹ̀ lẹ dá Mósè, ṣe bẹ́ẹ̀ lẹ dá Fáráò, ẹ dẹ̀ dójú ti Fáráò nígbà tó fẹ́ bá sí ọwọ́ yín jẹ́. Gbogbo ẹ̀dá, gbogbo tá a bí nínú obìnrin, gbogbo ẹni tó jẹ́ wípé ń fẹsẹ̀ rìn, gbogbo ẹni tó ń mumi, gbogbo ẹni tó jẹ́ wípé tó bá jí atẹ́gùn ló máa fẹ́ símú, gbogbo ẹni tó jẹ́ wípé òjò ti parí, tó wá wò wípé iṣẹ́ tẹ́ ẹ dá, tẹ́ ẹ fi mí dá, tẹ́ ẹ fẹ́ kí n jẹ́ nínú ayé, tí ò fẹ́ kí iṣẹ́ yẹn kí ó hàn, tí ò fẹ́ kí ògo yẹn kí ó lọ sókè, orúkọ Jésù, wàá máa fẹnu ara ẹ sọ wípé mo fi bú kó máa bómi lọ, orúkọ Jésù, kó máa bómi lọ. Ó wàá pa láṣẹ wípé bí Fáráò àti àwọn kẹ̀kẹ́ ogun ẹ̀ àtàwọn ọ̀dẹ̀ tí wọ́n jọ rìn, àti ministers ni o, àti lawmakers ẹ̀ ni o, àtàwọn ìka ẹ̀ ni o, àtàwọn atafa ni, àtàwọn sharpshooters ẹ̀, omi gbé gbogbo wọn lọ. Ojú ẹ̀ báyìí ló ranjú lẹ̀ bí akéde ọ̀pọ̀lọ́ tómi ru everybody wọn lọ. Ẹ ọpẹ́ wa gba ẹnu. Sẹ́ẹ̀rí, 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 sẹ́ẹ̀rí bí Mósè ṣe ń dúpẹ́, sẹ́ẹ̀rí bínú ẹ̀ ṣe ń dùn, sẹ́ẹ̀rí báwọn èèyàn ṣe sọ pé wọ́n ẹ̀sẹ̀ wá dọ́lọ́run mọ̀. Mo lógun wẹ́nà wọ̀sí nínú ayé ẹ̀, ogun tí ó jẹ́ ká máa fi Oriental Hotel hàn àwọn èèyàn pé ah, kó tó di pé wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì yẹn, òun lòun níbẹ̀ tẹ́lẹ̀, ilé epo lòun fi ṣe ah ní 1982. Tó o bá ríbi títí gbà yẹn, òun lòun fi bẹ̀ ṣe restaurant, very big restaurant. Wo mọ́tò tí wọ́n park yẹn, òun ti lórú ẹ̀ rí. Ah, nígbà táwọn wà l'Amẹ́ríkà, wo fọ́tò tóun yà yìí. Ah, òun rántí nígbà yẹn àwọn wà ní party ọba kan, ọba kan, ọba kan ló ṣe party nígbà yẹn, tó ń náwó yìí, tó ń náwó yà. Òun pa ìtàn burúkú nínú one room. Ìwọ tó ti gbé duplex rí, ogun burúkú náà ni ogun tó wá ń jẹ́ kí àwọn Mósè àtàwọn ọmọ Israelite máa rẹ́rìn yìí, tó ń jẹ́ kí wọ́n rẹ́rìn nígbẹ̀yìn. Ẹ ó rẹ́rìn gbẹ̀yìn ayé yín, orúkọ Jésù. Èmi náà ó rẹ́rìn gbẹ̀yìn ayé mi. Gbogbo ẹ̀rí báyìí, èyí bẹ̀rẹ̀ kì í so oníṣẹ́ àfẹni tó bá fi orí tì í dópin, òun la máa gbàlà. Ṣe é ti rí bẹ́yẹn pé bẹ́kún bá pẹ́ ní alẹ́, ní òwúrọ̀, tó bá di alẹ́, á dẹ̀ di ìdùnnú. Ṣe é di pé wọ́n rẹ́rìn, ẹ̀rín ayọ̀ kó gba ẹnu ẹ tọmọtọmọ. Yìí mo ní kẹ́ ẹ máa share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ máa subscribe lórí YouTube tó wà yìí. Ó yá, ẹ̀rín ayọ̀ kó gba ẹnu ẹ tọmọtọmọ, orúkọ Jésù. Ẹ̀rín ayọ̀ kó gba ẹnu tèmi náà tọmọtọmọ. Gbogbo ohun tí mo ti fi agídí ṣe láti bẹ̀rẹ̀ ayé mi, ní ìgbẹ̀yìn, orúkọ Jésù, ẹ̀rín ayọ̀ kó gba ẹnu mi. Mo pa á láṣẹ nínú ayé yín, ẹ rí wípé ó ti dọbẹ̀ báyìí. Ṣe rí pé ó ti dọbẹ̀? Ẹ Mósè rẹ́rìn, inú ẹ̀ ń dùn. Ó yá, kẹ́ rẹ́rìn gbẹ̀yìn ayé yín, orúkọ Jésù. Ká rẹ́rìn gbẹ̀yìn ayé yín, orúkọ Jésù. Kẹ́ rẹ́rìn gbẹ̀yìn ayé yín, kẹ́mi náà rẹ́rìn gbẹ̀yìn ayé mi.